Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Nígbà tí Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, tí ará ilé Jákọ́bù kúrò nínú àjèjì èdè ènìyàn, Júdà di ibi mímọ́ rẹ̀, òkun di ìjọba rẹ̀, Jọ́dánì kí ló tó fi padà sẹ́yìn? Ẹ̀yin òkè ńlá tí ẹ fi ń fò bí àgbò àti òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn, wárìrì ìwọ ilẹ̀ ní iwájú Olúwa, ní iwájú Ọlọ́run Jákọ́bù, ẹni tí ó sọ àpáta di orísun omi. Èyí ni mo fi ń kí wa pé ẹ mà kú dédé àsìkò yìí, ẹ káàsán ní gbogbo ibi tí ẹ bá ti ní àǹfààní láti mọ móhùnmáwòrán Dominion Television tí a ṣe bẹ́ẹ̀ tí a kalẹ̀ sí Ìyàgànkú nílẹ̀ Ìbàdàn. A kí wa pé a kú ìsinmi tèní, bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀ rẹ̀ láṣẹ láyé. Èyí mo fi ń kí wa káàbọ̀ lórí àkọ́tún ètò yín, ètò wa, Ọ̀nà Ìgbàlà, níbi tí a ti ń gbara wa níyànjú. Àwọn wo ní ẹni ìgbàlà? Àwọn wo ló ti di ẹni ìgbàlà? Ẹ má gbàgbé o wípé àwọn tí a máa ń gbé wá, àwọn tó ti di ẹni ìgbàlà, yálà ìránṣẹ́ Ọlọ́run àbí olórin tó ti jẹ́ wípé ní ẹ̀ka Kìrìsìtẹ́nì, àwọn tó ti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn, àwọn ni mo mọ́ ní àǹfààní láti gbé wá lórí ètò Ọ̀nà Ìgbàlà, tí wọ́n sì máa ń ṣàlàyé fún wa àwọn ipa eléyìí tán ti kó nínú ìgbé ayé pé à ń rìnrìn àjò ìgbàgbọ́, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn náà wà tó jẹ́ wípé wọ́n ti la onírúurú àwọn ìlà kọjá látàrí pé kí ni àwọn ìjì ayé lọ́tùn lósì ó ti ń gbé ọ̀pọ̀lọpọ̀. Ìdí nìyí tá a ṣe ṣe àgbékalẹ̀ ètò Ọ̀nà Ìgbàlà ní Dominion Television. Ṣáájú ohun gbogbo, Joshua Okunola òun lorúkọ tèmi ń jẹ́ o. Ṣé bẹ́ẹ̀ tí mo bá ti máa ń ṣe é, ní tá a máa ń kọ́kọ́ ṣe ni wípé a máa kọ́kọ́ lọ sókè lọ́hùn, a máa kọ́kọ́ lọ gbọ́ ìtàn àwọn akọni, àwọn akọni nínú ìgbàgbọ́ tí wọ́n ti sùn nínú ìgbàgbọ́, tí wọ́n ti sùn láyé olùgbàlà, ṣùgbọ́n kán tó sùn nínú ìgbàgbọ́ tí wọ́n ti ṣe àwọn ipa eléyìí tó jẹ́ wípé ó dára ní ẹ̀ka ìgbàgbọ́. Ṣùgbọ́n o, kí n tó fi àlejò mìíràn, torí pé mo ti ní àlejò lónìí, kí n tó fi àlejò mìíràn, Joshua Okunola lorúkọ tèmi ń jẹ́ o. Ẹ já sáré lọ sí òkè lọ́hùn, ẹ jẹ́ ká lọ wo gbọ́ ìtàn àwọn akọni nínú ìgbàgbọ́. À ń bọ̀ náà.
Èyí ni ìtàn ráńpẹ́ nípa ìgbésí ayé ìránṣẹ́ Ọlọ́run alààyè Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí, olùdásílẹ̀ ìjọ RCCG, Redeemed Christian Church of God. Wọ́n bí Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí ní ọdún 1901 ní ìpínlẹ̀ Ondo ní orílẹ̀-èdè Nàìjíríà. Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí dàgbà sílẹ̀ Yorùbá, wọ́n sì wá láti ìdílé tí wọ́n ti ń bọ Ògún. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ alágbẹ̀dẹ kó tó yọ̀ǹda ayé rẹ̀ pátápátá fún Jésù. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ nínú ìjọ Àgùnlà Anglican níbi tí wọ́n ti ṣe ìrìbọmi fún un ní ọdún 1927 kó tó darapọ̀ mọ́ ìjọ Cherubim and Seraphim ní ọdún 1931. Látibẹ̀ ló ti fẹ́ràn àdúrà, àwẹ̀ àti ìran. Lẹ́yìn ìgbà náà ni ó dá ìjọ RCCG sílẹ̀ ní ọdún 1947. Akíndayọ̀mí bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí pẹ̀lú ẹgbẹ́ Ògo Olúwa kó tó di ìjọ RCCG, Redeemed Christian Church of God, ní ọdún 1952. Lára àwọn àfojúsùn Akíndayọ̀mí fún ìjọ RCCG ní gbígba àdúrà, níní ìwà mímọ́ àti láti polongo ìyìnrere Jésù Kristi káàkiri àgbáńlá ayé. Lára nǹkan tí wọ́n mọ Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí mọ́ ni iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí Ọlọ́run lò fún àti àsọtẹ́lẹ̀ ìran pé RCCG yóò kárí àgbáńlá ayé. Akíndayọ̀mí ta òróró lé ìránṣẹ́ Ọlọ́run alààyè Enoch Adébóyè lórí ní ọdún 1980 kó tó sùn láyé olùgbàlà ní ọdún 1980 kan náà. Ìránṣẹ́ Ọlọ́run Enoch Adébóyè bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí olùdarí ìjọ RCCG ní ọdún 1981 tí ìjọ náà sì ti tàn káàkiri àgbáńlá ayé títí di òní yìí.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ọ̀nà Ìgbàlà. Ọ̀nà Ìgbàlà ló ń bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ ní Dominion Television tí a kalẹ̀ sí Ìyàgànkú nílẹ̀ Ìbàdàn. Ní báyìí, ẹ jẹ́ kí n ṣí aṣọ lójú àlejò mi. Ẹ káàsán sà.
Àlàáfíà fún yín.
Ẹ kú ọjọ́ mẹ́ta sà.
Ìjọ kan pẹ̀lú sà.
Pastor Prophet Ṣọlá Ìpèbáṣírí mi.
God bless you, sir.
Ire wa mi rí.
Yes sir, ẹ kú ètò sir.
You are welcome, sir.
Ẹ kú ọjọ́ mẹ́ta sà.
Àdúgbò fọlọ́n sà.
Ẹ bá ń dárúkọ yín fún àǹfààní àwọn tó wà lójú móhùnmáwòrán.
Orúkọ mi ni Im Olúṣọlá Ìrẹwàmírí Ìpè Báṣíríbì láti inú ìjọ Division of Jesus Christ Evangelical Ministry, Soka ní ìlú Ìbàdàn.
Dádì, mo máa ń gbọ́ Im Ìrẹwàmírí Ìpè Báṣírí mi.
Yes sir. Yes sir.
Kí ló fà á? Kí bó lẹ ṣe bó lórúkọ wọn ṣe bẹ̀rẹ̀ gan?
Orúkọ bàbá tó bí mi ní Yìyọlá. Ó wá láti ìdílé Mùsùlùmí, ilé ìlànà sẹ́mo tí wá nílùú Ìbàdàn.
Ọmọ Ìbàdàn ni yín?
Bẹ́ẹ̀ ni.
Ìbàdàn lé Olúyọ̀lé.
Bẹ́ẹ̀ ni sà. So orúkọ bàbá tèmi nínú ilé yẹn ní Yìyọlá. Orúkọ tí wọ́n fún mi nígbà tí wọ́n sàmì fún mi ní Moses.
Ni Moses.
Bẹ́ẹ̀ ni, Im Olúṣọlá Ìrẹwàmírí.
Ayin, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa ń fẹ́ kí tó bá ti rí orúkọ bíi kankan, pastor, prophet, reverend. N ó ṣàkíyèsí nǹkan kan wípé orúkọ yín Im Ìrẹwàmírí Ìpèbáṣírí mi lẹ̀ ń jẹ́. Kí ló dé?
Bíbélì pé tí wọn ò bá rí àmì àti ìyanu, wọn ní gbàgbọ́. Táìtù kọ́ ni bí kò ṣe pé iṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ní ká ṣe.
Ẹ̀yin, láàrin mi àti yín, ẹ má bínú o.
Yes sir.
Ṣé pásítọ̀ ni yín àbí wòlíì?
Èyí Jésù ní pé ẹ̀yin wí, ṣùgbọ́n táwa ní ká wọnú ọ́fíìsì tí Ọlọ́run fún mi, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn lọ́lọ́run fún mi, ṣùgbọ́n wòlíì ní ẹ̀bùn kókó tó fún mi.
Wòlíì, ẹ̀bùn wòlíì ni Ọlọ́run fún yín.
Ṣùgbọ́n ẹ̀ lè rí nínú orúkọ mi kí n fi prophet sí. Màá kàn mẹ́ṣọ́.
Èmi náà mọ̀ pé àwa tá a mọ̀ yín la mọ̀ ń pè yín ní wòlíì.
N tó ṣẹlẹ̀ nìyẹn sà.
Pè bá sí rí mi. Ẹ bá ń ṣàlàyé, ṣé ìdílé onígbàgbọ́ ni wọ́n bí yín sí?
Ẹ ṣe, òótọ́ ọ̀rọ̀ lẹ béèrè. Ṣé agboolé ni wọ́n bí mi sí. Mo jẹ́ ọmọ Jagbó nílùú Ìbàdàn, nílé Lànàṣẹ́.
Ọmọ ọjà gbó.
Nílùú Ìbàdàn tá a wà yìí.
Ọ̀dọ̀ wa nù.
So nílé Lànàṣẹ́, àdúgbò wa jẹ́ àdúgbò tó le, ṣùgbọ́n àwa accommodative, àdúgbò tó máa ń kó èèyàn mọ́ra ni. Ó jẹ́ inú káà tó jẹ́ pé inú ilé tó pọ̀, ibi tó bá wù ẹ́ ló lè sùn, ṣùgbọ́n ó jẹ́ extended family. Ṣùgbọ́n nínú ìdílé yẹn, mo lè sọ èmi nìkan ni Ọlọ́run pè gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run.
Ẹ dúró, ìyẹn ni wípé bẹ́ẹ̀ ṣe wà yìí nísìnyí, nínú gbogbo ìdílé yín, ẹ̀yin nìkan ni ìránṣẹ́ Ọlọ́run.
Nínú ìdílé mi o, nínú ọmọ bàbá, nínú ọmọ ìyá, nínú ọmọ ẹ̀gbọ́n àtàbúrò, èmi nìkan lọ́lọ́run pè gẹ́gẹ́ bí ìránṣẹ́
Ṣé àwọn yòókù, ṣé mùsùlùmí ni wọ́n ni àbí Kristẹni?
Mùsùlùmí ni wọ́n. Mùsùlùmí ni wọ́n. Èmi náà ló kọ Muslim name tí mò ń jẹ́.
Mùsùlùmí ni wọ́n. Kí ló kọ Muslim name?
Abdulrasaq ni mò ń jẹ́.
Abdulrasaq. Bẹ́ẹ̀ tí wà, ẹ ti kírun rí bẹ́ẹ̀ tí wà?
Kí n tó bá Jésù- Bẹ́ẹ̀ ni, mo ti kírun rí dáadáa.
Ẹ kírun rí?
Ah, ah, Dáadáa, kí n tó bá Jésù pàdé.
Ẹ sàlù àlá rí? Ọdún wo lẹ bá Jésù pàdé?
Ọdún tí mo bá Jésù pàdé, ó ń lọ bíi going to 20 years báyìí.
20 years. Báwo lẹ ṣe bá Jésù pàdé?
Bí mo ṣe bá Jésù pàdé, ó jẹ́ ọjọ́ tó lágbára. Wọ́n náà èèyàn máa ń ní pè bọ̀, èmi ò gbàgbọ́ pé nǹkan kan ti ń bẹ tó ń jẹ́ pé. Ṣùgbọ́n lọ́jọ́ kan tí ẹ̀mí mi bá sọ pé kí n má lọ ibì kan, tí n bá lọ, màá rí pé mi ò get tí mo fẹ́ get. Ṣùgbọ́n tó ń jẹ́ iṣẹ́ ìránṣẹ́, ẹ rí i pé wọ́n ní Damascus láti pé àwọn ọmọlẹ́yìn Kristi ní Kristẹni. Arákùnrin tí a dẹ̀ ń pè ní Pọ́ọ̀lù yẹn, Sọ́ọ̀lù ní tẹ́lẹ̀ kó tó di Pọ́ọ̀lù.
Tó di Paul.
Ọmọ líle ni mí tí gbogbo èèyàn sì mọ̀ pé mo le.
Yẹn ni pé bẹ́ẹ̀ ṣe wà, ẹ lé ńgbà náà.
Tí n bá dákọ̀ Ọ̀pọ̀lọpọ̀ station nílùú Ìbàdàn láti sùn rí nígbà tá a wà nínú ayé.
Ẹ ní sùúrù, ẹ ti sun àgọ́ ọlọ́pàá rí wa?
Ah, ah, mélòó mélòó mi bá ní nǹkan asùn bàdàn, asùn lẹ́kọ̀ọ́ nígbà tí mo wà nínú ayé.
Àwọn nǹkan wo ló ń gbé yín débẹ̀ sà?
Ah, ìjà ni o, ìjà ni. Mo ètí kan máa yàn yẹn jẹ mo, mi ò like ẹ̀ kán máa yàn yẹn jẹ, mi like ẹ̀ kán máa yàn jẹ, mi like.
Ìjà
Ọ̀pọ̀lọpọ̀ wàhálà ti ṣẹlẹ̀ tá a ti sùn station, kò ní mí nì sí wa gbogbo gbà yẹn. A sùn bàdàn, a tún sùn lẹ́kọ̀ọ́, torí gbà táwa lẹ́kọ̀ọ́ yẹn, ànílé tá à ń sùn, inú mọ́tò máa ń sùn. Kọ̀ǹdọ́tọ̀ mo lọ ṣe lẹ́kọ̀ọ́ ńgbà yẹn. Tí n bá parí Kọ̀ǹdọ́ tó yẹ kí n sùn lẹ́kọ̀ọ́ sówó tí màá fi gbalẹ̀, inú mọ́tò yẹn máa sùn mọ́júmọ́.
Kọ̀ǹdọ́ lẹ lọ ṣe lẹ́kọ̀ọ́.
Ibẹ̀ lọ́lọ́pàá tí wàá máa kó wa lálaalẹ́ tàbí kí n sórí gáńtà sùn ẹran.
Ẹ̀yin, ẹ má bínú o.
Yes sir.
Ṣé torí pé ẹ jẹ́ jàgídíjàgan, ṣébi jàgídíjàgan yìí gangan òun lẹ ti rí ìpè gangan ni?
Ibi tí mo ti rí ìpè, kódà ìgbà tọ́lọ́run pè mí, ó máa ń pa àwọn kan lójú oorun, ó láwọn lálàá. Mi ò lálàá o, mo ń mu tíì mi lọ́wọ́ jẹ́jẹ́ ni o.
Ẹ mu tíì lọ́wọ́?
Mo ti mu Four bottle, mo mu ọtí lọ́wọ́.
Ọtí?
Ọ̀, ọtí ìṣèwádìí, mi ò kí ń mu tí, mo mu ọtí lọ́wọ́, mo ti mu four bottle.
Ah! Ẹ ti mu four bottle?
Bẹ́ẹ̀ ni. Mo wá ń sọ fún ẹnìyẹn pé kó bá mi mú bọ́tù karùn-ún wá. Ní ọdún náà, ó jẹ́ ọjọ́ 2 oṣù kẹjọ, Sunday lọ́jọ́ náà bọ́ sí ní ọdún mélòó kan sẹ́yìn. So mo wá mu ọtí yẹn lọ́wọ́, mo ní kó mú karùn-ún wá. Mo rí ẹ̀mí yẹn tó dúró lẹ́gbẹ̀ẹ́ pé tó o bá mu ọtí yẹn, mo wà ní 6:45. Mo máa ń sọ ní gbogbo ibi tí mo bá dé.
Èmi rí direct lójúkojú. Bí Sọ́ọ̀lù ṣe rí Ọlọ́run ni mo ṣe rí. Ó ní tó o bá mu ọtí yẹn, 6:45 ló wà, máa pa ẹni 7 o'clock alẹ́.
Kábíyèsí Elédùmarè.
Wàá tán lálẹ́ yìí. Tí mo ní kó o lọ ṣe, bẹ̀rẹ̀ sí ní ṣe.
Ẹ dúró.
Ọ̀tọ̀ ní ìbápàdé, ọ̀tọ̀ ní ìyípadà.
Ẹ dúró, mo fi owó àtọmọ dín yín lẹ́nu.
Yes, sir.
Ṣé ẹ ti ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ẹ fẹ́ di ìránṣẹ́ Ọlọ́run?
Mi ò gbọ́ rí.
Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run sọ fún yín pé nǹkan tóun ní kẹ́ lọ ṣe.
Ó ní kí n lọ ṣe. Ẹ̀mí yẹn máa ń tẹ̀lé mi, òkú lèmi máa ń pè é. Èmi máa ń rí ẹ̀mí mímọ́ ni, kò ń ṣe pé bóyá ó sọ fún mi, mo máa ń rí. Màá sọ fún yàrá pé ó ti dé, òkú ti dé, òkú ti dé. Wọ́n á ní sọ pààyàn rí, màá rìn pààyàn rí, torí pé mi ò dá mọ̀. Ṣùgbọ́n fẹ́ wọnú mi, ṣùgbọ́n tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ kò fààyè gbà láti wọnú mi. Mò ń mutí, mò ń rìn di òru. Ìgbà yẹn mo fi wọ́n ilé fàájì kan mẹ́lú Ìbàdàn, 30 days náà máa ń ṣe wá. December 1 wọ́n á bẹ̀rẹ̀, wọ́n pa ní December 31. 31 days náà máa fi ṣe. Mo máa ń lọ 30, mi ò lọ rárá, máa lọ 30 nígbà yẹn tí mi ní súnlé for good 30 days.
Ẹ lọ 30 tẹ́ ẹ ní súnlé.
Máa lọ 30 tó máa pé láti lọ sí fàájì.
Àmọ́ ibi tí ẹ sọ pé Ọlọ́run ti bá yín pàdé.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ ti nígbà kan tẹ́ ẹ ti máa ń lọ sí chọ́ọ̀chì gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé Ọlọ́run ṣalábàápàdé yín?
Mi lọ church. Ìyàwó mi ló máa ń gbàdúrà, yóò máa lọ gbàdúrà. Wọ́n á wá sọ pé mọ́ gbàdúrà fún ọkọ rẹ mọ́. Ibi mo tí mo gbọ́ nìyẹn, wọ́n ní ọkọ rẹ ó padà dìrán sí Ọlọ́run. Kò believe, ó ti gbàwẹ̀ gbàwẹ̀.
Ìyẹn ni
Àwẹ̀ mi ló sọdọ̀ ọlọ́ṣà ọgbàwẹ̀ oní ọ̀sà ibi kò dẹ̀ kàn mí, èmi ń ṣe fàájì tèmi kiri ni.
Nílé yìí tó túmọ̀ sí wípé kó tó di pé ẹ gbaṣẹ́ ìránṣẹ́ gan, ẹ ti níyàwó, ẹ ti bímọ.
Mo ti níyàwó, mo ti bímọ.
Iṣẹ́ wo gangan la lè sọ pé pàtó tẹ̀ ń ṣe ń gbà náà?
Iṣẹ́ tí mò ń ṣe, mò ń ya fọ́tò, mo dẹ̀ ń record, ṣùgbọ́n mo kàn ń ṣe ni, mi ò jèrè. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ń ṣe ni.
Ìdí tí mo fi jẹ́ ìpè bàṣírí mi nìyẹn. Gbogbo iṣẹ́ tí mo fàyè mi ṣe, ó ń bẹ lórí àjà nílé mi, ó lé ní ₦25 million.
Ah, mo gbọ́ gan pé wọ́n ní ẹ gun ọ̀kadà rí bẹ́ẹ̀ tí wà.
Mo gọ̀kadà fún odidi ọdún 8 ni mo fi gọ̀kadà lólùǹdè sólómi. Gbogbo àwọn tó ń wò mí, kò sẹ́ni tí yóò mọ̀ mí. Ò kì í ṣe nílùú Ìbàdàn yẹn nìkan, kò sí alágbára kankan tí ó lọ mọ̀ mí nílùú Ìbàdàn.
Bẹ́ẹ̀ ti wà yìí.
Nílùú Ìbàdàn tá a wà lédè ẹni pọ́ mọ́ eke ni, kò sí alágbára ọ̀hún. Ẹbí tán bá ní kán mọ̀ ṣe nǹkan sí làwọn máa ṣe é sì, kò sí tán fẹ́ fi ṣe wá àmọ́ yán.
Ẹ ti tẹ̀lé eégún rí bẹ́ẹ̀ ti wà yìí.
Ọ̀ eléegun, eléegun ọ̀pọ̀, gbogbo eégún tó máa jáde láàsì nílùú Ìbàdàn mọ́ kọ rẹ̀. Agbo ọ̀gẹ̀dẹ̀ náà máa ń pè é, eégún òbísẹ̀sán. Gbogbo eégún la máa ń tẹ̀lé.
Lẹ máa ń tẹ̀lé.
Eégún tó bá dẹ̀ tẹ̀lé, tó bá lè látẹ̀lé, àtẹ̀lé actor, àtẹ̀lé òyì, àtẹ̀lé abìdí ẹlẹ́gẹ̀ẹ́, àwọn eégún tó lé.
Ṣùgbọ́n nígbà tí ẹ wá gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà yín, bó o láyé yín ṣe rí?
Yes, sir. Ah, ṣé ẹ rí, mo lè sọ gbangba gbangba, testimony ni mí. Mo ra ilẹ̀ mẹ́ta ni mo rà kí n tó ní Jésù. Nínú iṣẹ́ tí mò ń ṣe, gbogbo ẹ̀ kò sí kankan tó bọ́ sí. Ṣùgbọ́n lọ́jọ́ tí mo bá Jésù pàdé gangan tó ní o ò gbọ́dọ̀ ṣe nǹkan báyìí, mo yá dìde lọ́wọ́ iṣẹ́ mi, mo wá bi léèrè, mo ní, Olúwa, ìwọ náà wà àwọn èrò tá a pọ̀ tá a mo ti ń bì í lójú àwọn èèyàn. Mo ní mo fẹ́ kó o sọ bí di ilé epo. Ibẹ̀ yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tì náà, ó di ilé epo. Club tí mo ti last, Olúwa sọ di ilé epo. Àsọtẹ́lẹ̀ àkọ́kọ́ nìyẹn. Mo lólúwa, tó o bá pè mí o, mo ti gbọ́ torí o sọ pé ó pa mí, mi sì fẹ́ kú, ṣùgbọ́n tó o bá pè mí ní tòótọ́, ó lọ wábi tí màá fi kọ́lé fún ọ ni. Ó dẹ̀ wá mí rent ibì kankan ṣe church rí.
Ẹ rent ibì kankan ṣe chọ́ọ̀chì rí?
Kò ṣẹlẹ̀ Mo ní ìlà kọjá tó pọ̀ nígbà mo tó get ilẹ̀ yẹn o. Mo béèrè, Olúwa ní ìgbà wo ló fẹ́ kí n ṣe? Mo ní ṣe láàrin oṣù 6 tó rówó bí mo ń lọ jìnnà, owó tí mo dẹ́ fẹ́ fi rà pọ̀. Olúwa dẹ̀ sí láàrin oṣù 1 àtọjọ́ 4. Ṣùgbọ́n mo wá ibẹ̀, gbogbo ìgbádùn tí mo ti wá jẹ nínú ayé, gbogbo wàhálà tí mo ti fà nínú ayé, nígbà mo wá débẹ̀, mo wá padà jẹ pọnabọ́n rẹ̀, torí pé mo sì ń bẹ̀, mo rí ilẹ̀, mo dẹ̀ sìn nínú mo ní fọ́tò rẹ̀, mo sìn nínú ọparun fún odidi ọdún kan láì ṣe páànù.
Ẹ mọ̀ ẹ dúró náà.
Yes sir.
Ẹ mọ̀ ẹ ti ń fo àwọn nǹkan kan o.
Yes sir.
Ṣùgbọ́n màá béèrè ìbéèrè kan lọ́wọ́ yín, ṣùgbọ́n á lọ sókè lọ́hùn. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, torí tá a bá padà dé, iṣẹ́ Ọlọ́run kì í ṣe ó jẹ́ nǹkan téèyàn máa ń kọ́ náà. Ṣé báwo lẹ ṣe wàá mọ̀ gangan? Ẹ̀yin tó jẹ́ pé ẹ sọ pé ẹ̀ ń tẹ̀lé eégún.
Ẹ̀mí yẹn ti
Ṣé bẹ́ẹ̀ ṣe wá ṣe náà ní ṣé mi ló kọ́ yín níṣẹ́ ìránṣẹ́ ni?
ẹ̀mí yẹn ti Ta Apostle Paul Bible School wo ló lọ? Ọ̀dọ̀ ta ló ti kọ́ sí Ọlọ́run?
Ah, ẹ wò ó, ẹ jẹ́ kí n sáré dójú ọjà, ẹ jẹ́ n sáré dókè lọ́hùn, ẹ jẹ́ ká lọ wo Bíbélì ọ̀sọ̀ọ̀sẹ̀. Ah, ìránṣẹ́ Ọlọ́run tí mò ń bi léèrè ọ̀rọ̀ lọ́sàn-án tìní, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn. Tí n bá padà dé, àwọn ìbéèrè yìí màá tún bi wọ́n léèrè, ṣùgbọ́n ẹ já dókè lọ́nà, mò ń bọ̀ náà.
Ẹ káàbọ̀ padà. Ọ̀nà Ìgbàlà ló ń bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ ní Dominion Television tí a kalẹ̀ sí Ìyàgànkú nílẹ̀ Ìbàdàn. Èmi àti ìránṣẹ́ Ọlọ́run tá a jọ ń sọ̀rọ̀ látàárọ̀, tí wọ́n ń ṣàlàyé àwọn ìgbà tí wọ́n di ẹni ìgbàlà, àwọn ìrìn àjò eléyìí tí wọ́n ti rìn nínú ìgbàlà kó tó di wípé wọ́n padà sí ọ̀dọ̀ Kristi. Àwọn náà ni im Ìpèbáṣirí mi Ìrèwàmírí. Dádì, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
Yes, sir. Àwọn pẹ̀lú yín.
Wọ́n á ń béèrè ìbéèrè kan lọ́wọ́ yín pé bó o ní ẹ ṣe kọ́ iṣẹ́ Olúwa yìí? Ṣẹ́mi Mímọ́ fúnra ara rẹ̀ ló kọ́ yín ni? Ẹ̀yin tó jẹ́ pé eégún lẹ̀ ń tẹ̀lé, tẹ̀ ń ṣe jàgídíjàgan, bó o lẹ ti ṣe?
Bíbélì wípé iye àwọn tí à ń ti ọwọ́ ẹ̀ máa darí là ń pè ní ọmọ Ọlọ́run. Ó dẹ̀ sọ nínú ìwé yẹn, Psalm 119 verse 100, ó ní òye yé mi ju àwọn àgbà lọ. Só ti yé yín? Ṣé ẹ rí àwọn kan ń bẹ, wọ́n lè kọ́ ọ, ó ní nǹkan fẹ́ mọ̀. Èmi ò lọ Bible school. Gbogbo ẹni tó ń wò mí kó máa gbọ́ mi. Mo dẹ̀ ń rọ̀ ministry mi. Ó dẹ̀ lè rí i pé bóyá kan ṣe tí ò yẹ, torí pé tí Olúwa bá ní kí n ṣe ni màá ṣe. Tó bá dẹ̀ ní kí n ṣe yẹn, mi ní fi kún, mi dẹ̀ ní yọkú o. Jeremiah 1 verse 10 wípé mo fún ọ ní àṣẹ láti wó àti láti gbèrò, láti pa àti láti jí. So Ọlọ́run ló fún wa ní àṣẹ. So mo dẹ̀ ń tẹ̀lé ntọ́lọ́run ní kí n ṣe. Mi ò dẹ̀ kúrò nínú ìlànà ẹ̀ up to now. Kò dẹ̀ sẹ́ni tó gbanú sí àǹsẹ̀ mi kọjá tí ò rí ìyanu, torí pé mi àti Jésù jọ sọ̀rọ̀ ọjọ́ tó pè mí ni àjọ sàdéhùn ni, Olúwa, ó ti pè mí o, mo sì ṣetán láti jẹ́ ìpè rẹ. Ó ní yes, láti ọjọ́ tó ti pè mí, ibi tí mo wà ní kí ìyanu ó ti máa bẹ̀rẹ̀ títí ayé mi ó fi tán. Ó dẹ̀ lóun ti gbọ́.
Dádì.
Bẹ́ẹ̀ ni sà.
Yes sir. Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan máa ń sọ̀rọ̀ kan. Wọ́n máa ń sọ wípé wọ́n máa ń dárúkọ ìpèsè. Wọ́n ní pé bí èèyàn bá gbàdúrà tí ó bá tí ì ṣe ìpèsè, tí ò tí ì ṣe ètò, ṣé ìpèsè, ètò tó bá Bíbélì mu?
Èmi ní ètò àdúrà tí mo máa ń ṣe. Ẹ na òró sókè, ẹ jẹ́ n súre sí. Ètò àdúrà ni gẹ́gẹ́ bí Ọlọ́run ti fún mi.
Àwọn kan mọ̀ máa ń ní kẹ́yìn.
Ẹ na omi sókè, ẹ jẹ́ n gbàdúrà sí. Ètò àdúrà ni gẹ́gẹ́ bí ìtọ́ni. Ó bá Bíbélì mu. Ẹgbọ́n Elisha nínú ìwé àwọn Ọba Kejì yẹn tó kọjá tán, nígbà tí ó gbàgbára lọ́wọ́ Èlíjà, wọ́n wí pé àwọn ọmọ wòlíì dọ̀bálẹ̀ fún wòlíì. Ìtẹ̀dó òlù yìí dá, ṣùgbọ́n ilẹ̀ sá, omi korò, omi korò. Wọ́n mọ̀ pé solúsàn rẹ̀ nù ilé wọn ló wà, ṣùgbọ́n wòlíì yẹn lábì ìtọ́ni yẹn pé ẹ lọ mú àwo kòtò fún mi wá. Ìtọ́ni wà ní tòótọ́. Ó ní ẹ lọ bu iyọ̀ sí. Wọ́n ní wọ́n lọ ra yọ̀, iyọ̀ nu ilé wọn náà bù sí. Bíbélì pé ó lọ sí orísun omi náà, ó dẹ̀ bu iyọ̀ sí. Kí ni iyọ̀ yẹn ṣe sà? Ó dẹ̀ mú kí omi náà ó dùn. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ìgbà tí wọ́n dé Mara nínú Exodus yẹn, Exodus 15 yẹn, nígbà tí wọ́n dé Mara, arákùnrin yẹn Mósè, wọ́n náà fẹ́ mu omi Mara, omi yẹn korò. Olúwa sọ fún Mósè pé gé igi kan jù sínú omi, omi dẹ̀ di adùn. Jésù fúnra lára rẹ̀ tá a dẹ̀ tẹ̀lé, tá a gbà gẹ́gẹ́ bí Olúwa tó lùgbàlà, oníṣẹ́ ìyanu ni.
Oníṣẹ́ ìyanu ni.
Miracle kì í sú. Ìtọ́ wá ṣe láyé ni ó dẹ̀ rí ṣe. Bó o ní ẹgbọ́n, ó ní ẹ lọ pọn omi sínú ládùúgbò, wọ́n dẹ̀ pọn omi sínú kòkò mẹ́fà. Kò kúrò níbi tó wà náà. Ó kàn sọ pé ẹ lọ bù wò, wọ́n dẹ̀ bù wò, omi dẹ̀ ti di wáìnì kan tó débẹ̀. Look at the miracle. Jesus himself is a miracle worker.
Miracle
And láyé tá a dẹ̀ wáyé sìn, gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó ń wò wá gan, kí wọ́n tó dẹni ìgbàlà, wọ́n kọ́kọ́ nílò iṣẹ́ ìyanu yẹn.
Wọ́n gbọ́dọ̀
Because they are miracle seeker.
Ẹ̀yin dádì.
Yes, sir.
Ẹ mo nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ nísìnyí, ẹ mú àwọn ìtàn kan nínú Old Testament.
Okay, sir.
Ìyẹn májẹ̀mú láíláí. Ẹ tún mú àwọn ìtàn kan nínú New Testament. Èwo gangan?
Pétérù náà ṣe ń bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí ìlànà tá à ń tẹ̀lé báyìí, à ń tẹ̀lé Jésù Kristi, ṣé èwo ni ká mú lò nínú méjèèjì?
Sir.
Ìyàtọ̀ wo ló wà nínú Old Testament àti New Testament?
Mo fẹ́ràn ìbéèrè yìí. Ìyàtọ̀ kankan ò sí ń bẹ̀. Jésù wípé a ò wá láti wá dáni lẹ́jọ́ bí kò sí láti wá mú òfin àwọn wòlíì ṣẹ. Òfin 10 ni Mósè fi lẹ̀, Jésù ò dẹ̀ condemn ẹ̀. Jésù fi òfin méjì kún, ó jẹ́ mélòó?
Ó jẹ́ 12.
Abẹ́ orí ọ̀fẹ́ Jésù ní gbogbo wa sá sí. Jésù nìkan ó ní olórí, ó gángan lórí ọ̀fẹ́. Ọlọ́run tó dá ní bàbá olórí ọ̀fẹ́.
Méjì ló mọ̀ sọ́ di méjì ló mọ̀ sọ òfin di.
Ó sọ òfin di méjì, ṣùgbọ́n sọ condemn 10 yòókù. Ìgbà tó mú àwọn adẹ́tẹ̀ kan tó.
Ó ní ara wọn ti yá. Ó ní lọ fira rẹ̀ hàn fún àwọn àlùfáà, lọ fi ẹ̀bùn rẹ̀ hàn fún àwọn àlùfáà. Kò condemn tí wọ́n ti ń ṣe, ṣùgbọ́n tó sọ pé kí wọ́n máa ṣẹbọ yẹn kò sí nínú Bíbélì, kò bá ìlànà Bíbélì mu. Pétérù ó rí arákùnrin kan, Éníà, ní nínú ìwé Act of Apostles 9 verse 32. Wọ́n ló ní Éníà, wọ́n ló ti wà ní orí àrùn rẹ̀ fódìdí 8 years. Wọ́n ní Jésù pé ó dìde, ó dẹ̀ dìde. So bẹ́ẹ̀ rẹ̀ sọ nínú ìwé First Peter yẹn, First Peter 5 verse 10, ó ní Ọlọ́run olóore ọ̀fẹ́ gbogbo tó ti pè é sínú ìfẹ́ rẹ̀ nípasẹ̀ Kristi Jésù. Ó ní nígbà tí ẹ̀yin bá jìyà díẹ̀ tán, a ó ní ìlàkọjá díẹ̀. Ó ní nígbà yẹn èmi yóò fi ẹsẹ̀ yín múlẹ̀, èmi yóò fún yín ní agbára, èmi yóò fi ìdí yín kalẹ̀. So ti yé yín, Jésù wọ̀ wá lágbára. Agbára yẹn inú ló wà, ṣùgbọ́n dípẹ́ ẹ̀rí pé mi nítorí ẹ̀ ẹ̀ wòlíì ní mi kí ni ẹ bá pè mí wòlíì tí n bá wà program, ó ní á pè wòlíì, á pè evangelist, á pè ajíhìnrere, mi ò ní dìde bí mo wà. I will just be sitting, torí kò pè mí. Ó lè ti pé gbogbo ní gbogbo àwọn ní wòlíì, ó sọ lẹ́rọ mi ní dá lóhùn. Tọ́ba ní à ẹ kí ló dé tẹ̀ dáadáa díẹ̀ ló máa ní èsè kan ló máa ní kó pe im Olúṣọlá ẹ̀rọ àmì and I will rise. Kó ìdẹ̀lẹ́sẹ̀ bàbá mi fúnra lára ni ó dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀.
Ẹ ah, ẹ wò ó, ẹ ó ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín léèrè.
Old Testament ó kọ́ wa ní ẹ̀kọ́ tá a fi manage òní. New Testament ó kọ́ wa ní ẹ̀kọ́ tá a fi ní future, tá a dẹ̀ fi jẹ́ ìjọba ọ̀run. Láì sí àná, kò sí òní.
Ọjọ́ ti lọ.
Láì sí òní, kò sí ọ̀la.
Ọjọ́ ti lọ. Ẹ mo ẹ jẹ́ ẹ sáré bá mi dáhùn ìbéèrè yìí.
Yes, sir.
Ṣóṣó ṣe kéèyàn jẹ́ ìránṣẹ́ Ọlọ́run kó sì mọ́ tí ì di ẹni ìgbàlà?
Ah, ó ṣeé ṣe o. Èmi níbàpàdé rẹ̀ lèmi fi ń sọ tí mò ń sọ yìí. Mo níbàpàdé ọlọ́, mo sunkún mọ́júmọ́ ni, mo ké sílẹ̀ fi mọ́ láì rẹ́ ni nà mí, torí Jésù sọ pé owó ọjọ́ 8 tí wọ́n gbà tí wọ́n máa fi ṣe súnà rẹ̀, ẹ gbọ́rọ̀ rẹ̀ rí, owó tán gbà tán láwọn fi ra Kùránì tán máa fi ṣe súnà yìí, lọ gbà lọ́wọ́ ìyá rẹ̀, lọ gbà lọ́wọ́ ìyá rẹ̀, ìní Bíbélì tó máa lò. Nígbà mo dẹ̀ díjọ́ kejì tí mo lọ ọ̀dọ̀ ìyá mi, ìyá mi lòun ti gbọ́ rí wípé tọmọ ìbá pé èjì báyìí yóò padà wá béèrè Bíbélì ni ó béèrè, kẹ́ ẹ lọ rà fún.
Wọ́n sì rà fún yín?
Wọ́n sì rà fún mi. Ó ṣeéṣe kí pásítọ̀ mi, ó depend lórí bí wọ́n bá ṣe bó bá ṣe build ara rẹ̀.
Àmọ́
ìwà àti ilé wa gbọ́dọ̀ fi lẹ̀.
Mọ́mì yín ṣì wà láyé àbí?
Mọ́mì mi ò sí mọ́.
Ṣùgbọ́n ṣé kí wọ́n tó kí wọ́n tó sùn ní Olúwa, ṣé wọ́n di ẹni ìgbàlà ṣá?
Wọ́n ti sùn ní Olúwa last Wọ́n di ẹni ìgbàlà. Kódà church ni wọ́n kú sí.
Church ni wọ́n kú sí.
Orí ọ̀fẹ́ kan tí mo ní, church ni wọ́n kú sí. Church gbogbo ayé mọ̀ nílùú Ìbàdàn ni wọ́n kú sí lọ́jọ́ Palm Sunday ní last year.
Hey! Ọ̀nà Ìgbàlà ló ń bá fẹ́ ṣọ̀rẹ́ ní Dominion Television tí a kalẹ̀ sí Ìyàgànkú nílẹ̀ Ìbàdàn. Ìránṣẹ́ Ọlọ́run tèmi àti wọ́n jọ ń sọ̀rọ̀ látàárọ̀ náà ní im Ìrẹwàmírí ìpè bá ṣírí mi. Yes sir, ẹ bá mi fi àkókò yìí, ẹ bá mi fi gba àwọn èèyàn nímọ̀ràn, ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn wípé ojú ọ̀nà Kristi yìí, kí wọ́n tọ ojú ọ̀nà yìí.
Ẹ gbọ́, ojú ọ̀nà yìí ló ṣe é tọ̀. Mo lè sọ gbangba gbangba, ẹ̀rí ni èmi kọ̀ǹdó àná, èmi ọlọ́kadà àná, èmi ọmọ líle àná tí mo ti sọ station. Ọlọ́pàá tó mú mi jò ní, tó mú mi nígbà àwọn ọ̀nà ayé, ó ti kúnlẹ̀ wá gbàdúrà wájú mi, tó ti mú mi, tó ti tì mí lẹ́gbẹ̀ẹ́, "I will beat you, I will knock you." Ó ti wá gbàdúrà níwájú mi. Ẹ gbọ́, ọ̀nà ní ọ̀nà yìí. Bíbélì wípé èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sí ẹnikẹ́ni tó lè wá sí ọ̀dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ ọmọ. Bó ṣe rí ó ní wọ́n ṣe sọ yẹn. Ó wá sọ pé ẹnikẹ́ni ò lè rí Bàbá o bí kò ṣe nípasẹ̀ ọmọ. Iye àwọn táwọn tó wọ ìmọ̀ darí là pé ní ọmọ Ọlọ́run. Tó o bá ti ní ẹ̀mí rẹ̀, ẹ̀mí ààyè ni, èèyàn ò kí ń kú. Bó o lò ṣe ní ríran ọ̀la rẹ̀, Ọlọ́run á fi ìran ọ̀la rẹ̀ hàn ọ́. Kí ló fẹ́ ṣẹlẹ̀ lọ́la? Tó gbé tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, wàá ti mọ̀ fúnra ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
Wọ́n ti mọ̀.
Ọ̀nà ni, ọ̀nà ni. Kìrìsìtẹ́nì kò bá ẹ̀sìn àbí ẹ̀yà wá, ó kó gbogbo ayé, gbogbo ayé olóńbá sọ̀rọ̀ wípé kájọ wà ní ìṣọ̀kan, ká dẹ̀ nífẹ̀ẹ́ ara wa. Mo dẹ̀ gbàdúrà, bí Olúwa ti ń bẹ tí àánú ẹ̀ dúró lẹ́lẹ́, àṣẹ ìgbàlà bí ẹ ti ń wò mí nínú ilé yìí, lórúkọ Jésù, ó máa wọnú yẹn.
Àmín Jésù Kristi.
Bí Olúwa bá lè bá mi pàdé bó ti bá Sọ́ọ̀lù pàdé tó sì sọ di Pọ́ọ̀lù, àṣẹ tẹ́ẹ̀fì di ẹni ìgbàlà ní pípé, àtọmọ, àtaya, àtọpọ, lórúkọ Jésù, kó wọnú yín.
Àmín Jésù.
Ohun àtijọ́ tó ń di òrèrè tuntun lọ́wọ́ báyìí lolúwa wí, lórúkọ Jésù, Olúwa kó mú kúrò. Ní ìsìn gangan, ẹ̀mí ìgbàlà ní pípé látọ̀dọ̀ Kristi kó wọnú yín.
Àmín Jésù.
Ẹ sì máa ṣe.
Àmín Jésù. Àmín.
Ògo ní forúkọ Olúwa.
Àmín.
So ẹ má bẹ̀rù, Jésù ní ọ̀nà, torí ń bọ̀, kò dẹ̀ ní pẹ́ dé, ṣùgbọ́n tó bá dé, níbo ni ó ti bá ọ?
Jésù ní ọ̀nà, òtítọ́ àti ìyè.
Bẹ́ẹ̀ni sà. Yes.
Tó bá dé, níbo ni ó ti bọ̀? Ṣé kìí ṣe wípé ibi tí ìwọ náà ti ń mu ọtí kiri, ṣé kìí ṣe pé bẹ́ẹ̀ ni ó ti bọ̀? Ṣé kìí ṣe pé ibi tó ti ń gbé obìnrin kiri, ṣé kìí ṣe pé bẹ́ẹ̀ ni ó ti bọ̀?
Ṣé kìí ṣe pé gbogbo àwọn ìwà eléyìí tí wọ́n ti wàásù fún ọ pé kó o fi sílẹ̀, ṣé kìí ṣe ni ó kà mọ́ ọ lọ́wọ́? Ìgbàkúùgbà ó mọ̀ ní ikú mà lè dé, ìgbàkúùgbà ni Jésù tiẹ̀ náà lè dé. Ṣé ìwọ náà ti di ẹni ìgbàlà lónìí? Ìránṣẹ́ Ọlọ́run alààyè, ẹ ṣé tí a pè yín tí ẹ jẹ́ wa.
Yes, sir. You're welcome,
Ṣé tí a bá pè yín lọ́jọ́ mi, ṣe é dá wa lóhùn?
Iṣẹ́ Olúwa ni, kò ṣeé má jẹ́. Bíbélì pé ẹ lọ káàkiri ayé, kò ń ṣe bí libya Ìbàdàn nìkan wọ́n ti mọ gbogbo kíni, káàkiri ayé ni.
Káàkiri àgbáláyé.
Iṣẹ́ bàbá mi ni. Bíbélì dẹ̀jẹ̀ ó yanu ejò àánú pé èmi kì yóò sálẹ̀ iṣẹ́ ẹni tí ó rán mi. Nígbà tí ń ṣe ọ̀sán, òru ń bọ̀ wá tẹnikẹ́ni ò ní lè ṣiṣẹ́ mọ́. It is our duty, it is our work. Ohun tó rán wa ni a dẹ̀ máa ṣe.
Iṣẹ́ wa ni láti polongo ìgbàlà, láti kéde Jésù, ìrere Jésù Kristi. Ọ̀nà ìgbàlà ló ilẹ̀ ń wò ní ojú móhùnmáwòrán Dominion Television tí a kalẹ̀ sí Ìyàgànkú nílẹ̀ Ìbàdàn pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Joshua Okunola. Ọjọ́ 8 ní kẹ́ ẹ tún pàdé wa o lórí ètò. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Ọ̀nà Ìgbàlà lónìí. A kí wa pé a kú sinmi tèní o. Bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀ rẹ̀ láṣẹ láyé. Ọjọ́ 8 ó ní kí ẹ tún pàdé wa lórí ètò Ọ̀nà Ìgbàlà, níbi tí màá tún ti ní àǹfààní láti ti gbé ìránṣẹ́ Ọlọ́run alààyè míì, láti ti gbé wọn wá. Joshua Okunola lórúkọ tèmi ń jẹ́ o. Ó dàbọ̀.